Aláròye máa wí o.
Rògbòdìyàn bẹ́ sílẹ̀ níbi ètò ìdìbò abẹ́lé APC ní Kwara. Rògbòdìyàn ńlá ló bẹ́ sílẹ̀ lásìkò táwọn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ń ṣètò ìdìbò abẹ́lé kánsílọ̀ wọn jákè-jádò àwọn ìjọba ìbílẹ̀ 16 tó so ìpínlẹ̀ náà ró. Bọ́n ṣe ń fi àdá léra wọn kiri níjọba ìbílẹ̀ Àṣà làwọn wọ́ọ̀dù Ajíkòbí nílùú Ìlọrin ń kan ara wọn lẹ́sẹ̀ẹ́ lórí ẹ̀sùn pé wọ́n yan olùdíje lé àwọn lórí lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 2 oṣù keje ọdún 2024 yìí. Àwọn olùfẹ̀hónúhàn kan ní wọ́ọ̀dù Ajíkòbí ni wọ́n ń bínú lórí bí àwọn alágbára kan ṣe kéde ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Dáńkú gẹ́gẹ́ bí aṣojú wọn, tó sì jẹ́ pé Ṣọlá Mudashiru ní gbogbo ilé fẹ́, òun sì ló perégedé níbi àyẹ̀wò táwọn ìgbìmọ̀ ẹgbẹ́ ṣe fún wọn, ṣùgbọ́n Dáńkú ni wọ́n fi orúkọ rẹ̀ ránṣẹ́ láti ìjọba ìbílẹ̀ yìí. Wọ́n ní àwọn kò fẹ́, ohun tí àwọn fẹ́ ni pé kí wọ́n kéde Ṣọlá Mudashiru nítorí pé ó ti ṣe gudugudu méje òun yàyà mẹ́fà láì tí ì dípò òṣèlú kankan mú. Wọ́n rọ gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrazaq kó gba ọ̀rọ̀ àwọn yẹ̀wò kó fún Ajíkòbí ní olùdíje tí àwọn fẹ́. Lásìkò tí wọ́n ń fa wàhálà náà lọ́wọ́ ni aṣojú ẹgbẹ́ tó wáá kéde olùdíje dé. Bó ṣe kéde Dáńkú gẹ́gẹ́ bí olùdíje sípò kánsílọ̀ wọ́ọ̀dù Ajíkòbí ni àwọn ọ̀dọ́ tínú ń bí ya bò ó, tí wọ́n sì ní kó kéde Mudashiru, kó nawọ́ rẹ̀ sókè, kó bu ọwọ́ lu ìwé. Ńṣe ni wọ́n bu ọkùnrin náà láṣọ so tí wọ́n gbé sórí àga kékeré kan níwájú àwọn ọlọ́pàá àtàwọn aláàbò mìíràn ló bá kéde Mudashiru pẹ̀lú tipátipá nígbà tí wọ́n halẹ̀ mọ́ pé kó kéde ẹni tí àwọn fẹ́ báyìí tó bá ní ẹ̀mí ara rẹ̀ lò. Ní kété tí wọ́n kéde Mudashiru tán ló dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ APC ní wọ́ọ̀dù Ajíkòbí fún àdúrótì wọn. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.